Korogodo ayé ò ní lù fún yín. Ìwà ọmọlúàbí yẹn náà, òun náà ní kẹ́ máa wò, torí orúkọ yẹn kó máa ròyìn.
Ntótó ìgbà tó bá ti sínú mo ní gbogbo tí wọ́n náà lẹ̀ yìí, wọ́n á bá bí bàbá ẹ̀tọ́ wa ni pé ká kó gírí sí, ká sì rí pé a fún wọn ní gbogbo nǹkan tí wọ́n lè fi rí nǹkan tí wọ́n fẹ́ ṣe ṣe.
Ọmọlúwàbí ẹ̀yìn dà, ọmọlúwàbí àwa rèé o.
Yorùbá Council Worldwide, ìgbìmọ̀ àpapọ̀ Yorùbá lágbàáyé, ń fi tìfẹ́tìfẹ́ pé gbogbo lọ́balọ́ba orí adé nílẹ̀ Yorùbá, àtẹ̀yìnmọ́jì ó bàjẹ́ aṣíwájú wa nílẹ̀ Yorùbá, àtàtà ojúlówó ọmọ Yorùbá, ẹtúyẹ́yẹ́ máa bọ̀ kátó lọ ṣe ayẹyẹ àyájọ́ ọdún 26 ìdásílẹ̀ YCW àtàjọ̀dún ọmọlúwàbí festival ẹlẹ́ẹ̀keje irú ẹ̀ àpàkòrí ẹ̀ ní ìṣọ̀kan ọmọlúwàbí. Ó máa wáyé lọ́jọ́bọ̀ Thursday, ọjọ́ 1 oṣù karùn-ún ọdún yìí, 1st of May 2025, ní gbọ̀ngàn Dr. Hubert Ògúndé Cultural Center, Kútọ̀, Abẹ́òkúta, ìpínlẹ̀ Ògùn. Bẹ̀rẹ̀ láago 12 ọ̀sán, lábẹ́ àṣẹ àti ìtọ́ni àwọn bàbá wa orí adé Ọọ̀ni Ilé Ifẹ̀, Aláàfin Ọ̀yọ́, Aláké ilẹ̀ Ẹ̀gbá, Awùjalẹ̀ Ìjẹ̀bú, Àkárìgbò Rẹ́mọ, Olú Ìlàró Yewa, Olówù tó ìmáwọn orí adé gbogbo lórí gúrígún lẹ̀ Yorùbá. Olùgbàlejò àgbà lọ́jọ́ yẹn ni Prince Dàpọ̀ Abíọ́dún MONCON, gómìnà ìpínlẹ̀ Ògùn, àtàwọn gómìnà gómìnà nípínlẹ̀ gbogbo ńlẹ̀ Yorùbá. Alága ọjọ́ yẹn ni High Chief Waheed Nuraini Ọláṣílẹ̀ Alexander, Agbákin Báṣọ̀run of Yorùbá land. Olùgbàlejò ní Ààrẹ Barrister Ọládọ̀tun Hasan, founder and global president, Yorùbá Council Worldwide. Fẹ́kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè àgbà Akíntúnjí Balógun sórí aago 08128237778. Àmọ́ retí yín o. Yorùbá ni mí, ọmọ káàárọ̀ oòjíire.
Ẹ káàbọ̀, gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá yín. Mo kí mo rìn mo lè lọ́gọ̀ ẹnu. Mo gbàdúrà wípé ire lójú owó rí, ìrìlẹ̀ mọ́ rí. Ọlọ́run ní pín nípa kò ní pé àwa náà nípa àmọ́ wá àmọ́ báyìí àyínwá àyínbọ̀ tọwọ́ yẹnu náà lọ̀rọ̀ rìn àjò ayé wa ó ṣe rí. Akandọ́ra Ogungun ló kọ tèmi. Fẹnitọ́ ẹ̀ṣẹ̀ ń wò mí fún ìgbà àkọ́kọ́, Àjàó àrùn ní Awikonko aṣọ lójú ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ bá gbókin baba ńlá baba ọlọ́rọ̀ ṣe. Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáyé. Àánú Olódùmarè ò ní fi wá sílẹ̀, wàhálà àti ìdààmú kò ní dé bá wa ń gbà kọ̀ọ̀kan. Ẹjọ́ kéré ó tóbi kò ní ṣe kò ń gẹ̀ wá. Ọlọ́run má jẹ́ arẹ́jọ́, Ọlọ́run má jẹ́ arẹ́jọ́, àtẹ̀bí àtàrí, Ọlọ́run má jẹ́ arẹ́jọ́. Lẹ́ẹ̀kan sí i, gbogbo ìdáwọ́lé wa ní ọmọ ọdún òun láṣẹ Èdùmàrè. A sọ̀rọ̀ nípa Ọ̀yọ́túnjí, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ láti sọ́npa rẹ̀ nígbà tí Ọlọ́run ó ṣe dáadáa. Òun náà ni ẹ̀gbọ́n mi kan lórílẹ̀‐èdè Amẹ́ríkà, àbí kí n sọ pé ní California, wọ́n bá mi rìnrìn àjò lọ sí Ọ̀yọ́túnjí lónìí, níbi tí mo ti láǹfààní láti bá bàbá MSL Ọ̀yọ́túnjí sọ̀rọ̀ lélẹ̀ tí ajọ onígbólóhùn kékeré. Bàbá yìí ti fẹ́ pé ẹni 80 ọdún gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ. Ìdí tẹ́ ẹ gbọ́ lẹ́nu wọn, ìdí tẹ́ ẹ bá gbọ́ lẹ́nu wọn, ìdí tí wọ́n ń sọ lọ́wọ́ tó yí nù. Bẹ́ẹ̀ bá gbọ́ èdè Yorùbá tó dán mọ́rán, àsáwọ̀ ni ajẹ́pẹ́ ń tọ̀ lọ́lọ́run rẹ̀ máàrin wọn. Bó nílùú Ọ̀yọ́túnjí ṣe rí? Kí ni kàrámọ̀ nípa Ọ̀yọ́túnjí? Kí ló fàjà lórí ọ̀rọ̀ Ọ̀yọ́túnjí? Kí ló yẹ kó fàjà ń bẹ̀? Kí là ń dù, kí là ń fà, kí là ń fà á mọ́ra ẹni lọ́wọ́ lórí ọ̀rọ̀ Ọ̀yọ́túnjí? Kí ló dé táwọn kan fi ní interest òjijì lórí ẹ̀? Orílẹ̀-èdè Amẹ́ríkà ló wà, kìí ṣe Nàìjíríà, kìí ṣe ìpínlẹ̀ Ọ̀ṣun, kìí ṣe ìpínlẹ̀ Ọ̀yọ́, kìí ṣe ìpínlẹ̀ Ògùn, kìí ṣe ìpínlẹ̀ Èkìtì, kìí ṣe ìpínlẹ̀ Oǹdó. Orílẹ̀-èdè Amẹ́ríkà ló wà. Lóòótọ́ wọ́n ní wọ́n wo sàkún okùn tó so àwọn, wọ́n rí pọ́rọ̀ mọ́lẹ̀ Yorùbá, wọ́n wá sọ bẹ̀ ní Ọ̀yọ́túnjí. Ìlú Ọ̀yọ́ wá rò wípé torí pé ó ti jẹ́ Ọ̀yọ́túnjí òun, ilẹ̀ ìní àwọn ni. Ẹ mẹ́jọ dènà pẹ̀lú wọn fẹ́ pẹ́ lórí ètò eléyìí, torí pé ìfẹ́ ní púpọ̀ sí lẹ́nu wa. Ọ̀pọ̀ ọ̀rọ̀ ní ń bẹ lágbẹ̀dùn mi tí mo fẹ́ tẹnu yàmọ́ gbọ̀nsẹ̀. Gbogbo okùn ní ronú górógbó, ọ̀rọ̀ ń tawọ́ tasẹ̀ ń bẹ̀. Mo lóyún ọ̀rọ̀ sínú, bò ní mo ti ṣèyí sí, àfi kí n bì. Aboyún tó bá lóyún oṣù 12 ni ẹbí léèrè, yóò ṣàlàyé ibi tí í ṣe ni. Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tejò. Àjàó àrò Awíkóńkó aṣọ lójú ọlọ́rọ̀.
Ọ̀rọ̀ ń bẹ ní kóniláyà sókè, ẹni ọlọ́rọ̀ ló ní ìfọ̀kànbalẹ̀. Ẹja márabalẹ̀, ẹja kọ́kọ́ wo ìrìn àjò ẹ̀gbọ́n mi lọ sí ìlú Ọ̀yọ́túnjí lónìí. Wọ́n ní Awíkonko, mo ti máa ń kọjá bíbá tipẹ́, mo ti máa ń kọjá níbẹ̀ tipẹ́tipẹ́, ṣùgbọ́n mo fẹ́ mo mọ̀ọ́mọ̀ yabẹ̀. Ẹja fojú ayọ̀ ló ń jẹ. Ẹ ṣí púpọ̀. Ẹnu gbọdọ̀ Ọ̀yọ́túnjí ni yìí o, ẹnu ìlú Ọ̀yọ́túnjí rèé o. African Village, Ọ̀yọ́túnjí African Village. Mr. Bámidélé, àná Ọlọ́run alayò ní fi sílẹ̀. Ẹ kú rìn darí.
Wá kí wọn ní Ọ̀yọ́túnjí.
Ẹ sáà fẹ́ kí n fìdí òdodo múlẹ̀, kí n fìdí òótọ́ múlẹ̀.
Rastaman.
Ẹ ní rìn lọ́jọ́ ebi ń pọ̀nà. Inú Ọ̀yọ́túnjí lélẹ́yìí.
Father said no, that's it.
Inú Ọ̀yọ́túnjí lélẹ́yìí. Bàbá yẹn láwọn ò ní sẹ́ méjì táwọn ṣe ju sí àgbẹ̀ lọ. Inú Ọ̀yọ́túnjí lélẹ́yìí.
Ọ̀yọ́túnjí.
Inú Ọ̀yọ́túnjí rèé. Kì í ṣèlú tó tóbi dàbí alára o.
Ti fẹ́ pé 80.
Kì í ṣèlú kan ńlá o, kì í ṣe pé lépọ̀ ńbẹ o.
Àwọn ẹdìyẹ nìyẹn.
Ilé tí ń bẹ ń bẹ ṣe é kà dáadáa o.
Wọ́n lẹ́ẹ̀mejì làwọn máa ń jáde lọ sí ìgboro.
Orí mi ò kò yé mi tá a fẹ́ dù tá à ń dù pẹ̀lú ilé tá a fẹ́ jà sílé lórí, tá à ń fà tí ọ̀tán mọ́, tá a fẹ́ gbàkóso bẹ̀, tá a fẹ́ mọ̀ fọba bẹ̀ jẹ́, tá a rò páwọn tí wọ́n fi wọ́n jẹ láti 1982 kò tọ́ sí wọn mọ́, wọn àmọ́ ṣe mọ́. Tọ́lá rò páwọn wá ti bèkú dà. Ṣé Yorùbá lọ́wọ́ bọ̀ wọ́n ní bọ́wọ́ ẹni ọ̀bá tí ì tèkú dà, ayé béèrè ikú tó pa bàbá ẹni. A rò pé ọwọ́ tí wá ti tèkú dà báyẹn rágbé ẹmu wọn. Gbogbo àwọn nǹkan tí wọ́n bọ pátápátá, ajé lélẹ́yìí, ajé olókun asọ̀rọ̀dayọ̀, ilé Afric, ilé Afric, ilé Afric,
Tell me I'm good.
Ilé Áfíríkà náà lẹ́ ń wò ó. Ọ̀yọ́túnjí nù. Torí pátá ń sọ̀rọ̀ nípa Ọ̀yọ́túnjí lọ́kàn ẹlòmíì bí ẹni pé tóbi tó fẹ̀, eégún wọn rèé, bí ẹni pé tóbi tó fẹ̀, láìmọ̀ pé létí ń bẹ ń bẹ a lè kà á, a lè kà á. Ṣùgbọ́n èyí tó jẹ́ ìwúrí ń bẹ ní páwọn èèyàn yìí ní lọ́kàn bí wọ́n fẹ́ máa gbé èdè àti àṣà ilẹ̀ Yorùbá lárugẹ ń bẹ.
Ṣé èrò ń bí o.
Wọ́n sì sora wọn pọ̀ mọ́ ìran Yorùbá. Wọ́n nílẹ̀ Yorùbá làwọn ti lọ. Àwọn ìwà nìkan méjì táwọn máa ṣe ju káwọn máa gbé èdè, àṣà àti àwọn nǹkan àjogúnbá wa lárugẹ lọ. Ọba Ọ̀yọ́túnjí tó kọ́kọ́ jẹ rèé, Ọlọ́yọ̀túnjí àkọ́kọ́ nù. Bahama Village Market, ọjà wọn nu, ọjà tí wọ́n dálẹ̀ nu. Kì í ṣe pé rò pọ̀ ní Ọ̀yọ́túnjí o, kì í ṣe pé rò pọ̀. Tí wọ́n bá ní ayẹyẹ làwọn èèyàn máa ń wá. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí òye tó yé mi, afẹ́ asọ́ di ibi àpèwáwò fún gbogbo àwọn èèyàn, bíi tourism center fáwọn èèyàn láti wá fojú lóúnjẹ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ń lọ síbẹ̀, àtọmọ Yorùbá o, àtọmọ Áfíríkà o, àtìbó aláwọ̀ funfun, láti lọ wo ibi tó ń pè ní Ọ̀yọ́túnjí.
Wọ́n gbìyànjú.
Ẹjá rè fojú lóúnjẹ. Kí ni ń bẹ lọ́yọ̀túnjí? Kí ló dé tó kìkì rẹ̀ fi kàn Ṣàngódìran collection? Díẹ̀díẹ̀ ni wọ́n mú àwọn nǹkan ìṣẹ̀ǹbáyé wa, àwọn òrìṣà tá à ń bọ wọ́n lọ́sùn, gbogbo bẹ̀, gbogbo ẹ̀ díẹ̀díẹ̀ ni wọ́n mú wọbẹ̀, ìkọ̀ọ̀kan ìjèjì ni wọ́n mú wọbẹ̀ tó fi di ntí Ọ̀yọ́túnjí dà lónìí. Mr. Bámidélé.
I'm gonna walk with you.
Bàbá àbọ̀rẹ̀ lélẹ́yìí no play ọ̀rọ̀ tí èmi pẹ̀lú wọn jọ sọ níwọ̀nba. Lágbára Ọlọ́run, no play ọ̀rọ̀ tá a jọ sọ lónìí náà ni.
Igbó igbó àwọn kí ogun jagun.
Díẹ̀ ló kù mo fẹ́ miss ẹ̀. Mr. Bámidélé ti send message sí mi, Awíkonko, tí bá fẹ́ bá wọn sọ̀rọ̀, mo wà mí báyìí.
Kò sí ikú, kò sí àrùn, kò sí òfò, kò sí ẹjọ́, kò sí ọ̀nà, kò sí àkóbá, kò sí àṣẹlù, kò sí ọlọ́pàá, kò sí búrúbú, kò sí wàhálà, kò sí jàmbá, kò fi ẹ̀dínní ara ikú bàbá wa. Agọ́lẹ̀ agọ́lẹ̀ ọmọ dúdú wa ìbá ìtọ̀run. Olùdarí ṣe tẹ́ḿbẹ̀lẹ́sẹ̀.
Eré ní bàbá ẹmẹsẹ̀ àbí?
Kẹ̀kẹ́ ṣe òní ilẹ̀.
Bàbá abẹsẹ̀ ń wù yìí.
Kẹ̀kẹ́ ṣe aláfin tó Ọ̀yọ́. Kẹ̀kẹ́ ṣe gbogbo àbá ayé.
Kábíyèsí.
Kábíyèsí o.
Aláṣẹ ìkejì òrìṣà.
Ìkejì.
Àgọ́ ilé.
Bàbá yìí ti lé lọ́gọ́rin.
Jẹ́ kí ire àìkú, jẹ́ kí ire ọ̀tọ́núwá, jẹ́ kí ire ayé, jẹ́ kí ire lẹ́sàríṣà, jẹ́ kí ire rinjoko, jẹ́ kí ire lọ́wọ́, jẹ́ kí ire obìnrin, jẹ́ kí ire ọkùnrin, jẹ́ kí ire dẹ̀tẹ̀bẹ̀ wà lọ́lọ́kùn, jẹ́ kí ire ọmọ. Ire owó ọmọ lápí agbára ṣe mo dúpẹ́ àríkú bàbá wa. Àgọ́lé ogun alákàyè. Àgọ́lé ogun jagun jagun kagun kagun kí ogun bámi re mápá mi jọ̀wọ́. Kí ogun onle, kí ogun onílẹ̀, kí ogun sinmalẹ̀. Àgọ́lé ogun. Ire owó mọ́ lápí agbára ṣe gbogbo ẹ̀yìn àwọn kí gbogbo èṣù.
Èrè ni wọ́n ń gbọ́. Béèyàn bá detílẹ̀ kò ní gbọ́ èdè Yorùbá wọn dáadáa. Gbogbo bá detílẹ̀, ó gbọ́ nǹkan tán wí dáadáa.
Ayé ṣanṣan bẹ́ẹ̀ alágbáná.
Wọ́n ń dárúkọ gbogbo àwọn òrìṣà yẹn, Ọbàtálá, Ògún Ọ̀ṣọ́ọ̀ṣì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Èṣù àgọ́, Èṣù ògo, gbogbo èṣù ayé Ajé ìyàmí lẹ́yìn kò sí Wàhálà àríkú bàbá wa.
Iyemọja.
Àgọ́ gbogbo àríṣà Èṣù Ọ̀ṣun Ṣàngó, Ògún, Ọbàtálá, Yemọja, Olókun, Abalúayé, Erinlẹ̀, Àríṣà Ọba, Aya, Kí Ọ̀rúnmìlà, Chosi, Ọ̀sáyìn, Ìbejì, Ejioko, Onlé, Onílẹ̀, Modúpẹ́ Àríkú bàbá wa.
Gbogbo ẹ̀ ni wọ́n dákọ̀.
Káàbọ̀.
Ẹ ṣé gan.
Àṣẹ gan.
Ọ̀yọ́túnjí ni mo wà yìí o. A ní ká wá kí wọn ní Ọ̀yọ́túnjí.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní 3 in 1, a ní 2 in 1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ kó tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin. Orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lónìí, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ́, ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì apapọ̀ rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara máa tá. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò lè rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀, á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí ìtọ̀ yìí á ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni. Lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi ni. Á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive. Ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní. Èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 0803303.
777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, ó jẹ́ Canada ni, bó lè jẹ́ Port Harcourt ni, bó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì apákan ara ẹ̀ á máa kú. Kí ló fà tápákan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì ọrùn àdédé máa stiff, ẹlòmíì àyà ló máa máa dùn, ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa máa dùn, ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Á wá máa ní ìṣòro, á máa ní kàtà gbogbo gbà. Kí ló ń fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó lè ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a nìkẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwin, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwin, it can never be like Godwin. I used to tell you, health is something to be treasured. Ire o.
Ire kàbìtì, ire ńlá, òní lójú owó ríire ní ọmọ bá gbogbo wa lójoojúmọ́ ayé wa gbogbo. Mo lẹ́mi àti bàbá Abẹ́sẹ̀ Ọ̀yọ́túnjí, mo lá sọ̀rọ̀ díẹ̀. Ẹ̀jẹ̀ á gbọ́ gbólóhùn kékeré tá a jọ ọ̀rọ̀ díẹ̀ náà lájọ sọ̀rọ̀, ẹ̀jẹ̀ á gbọ́.
Ok, ẹ jẹ́ kí n gbé fóònù fún bàbá tó wà ní Ọ̀yọ́túnjí.
Ok.
Ok, ẹ gbìyànjú pẹ̀lú Yorùbá wọn bọ̀, tẹ́ bá tẹ́tílẹ̀ dáadáa, ẹ gbọ́ wọn dáadáa.
Ok. Mr. Bámidélé nù.
Àlàáfíà, ẹ kú iṣẹ́.
Ẹ̀yin náà kú iṣẹ́ o.
Bẹ́ẹ̀ni, ire owó ọmọ àlàáfíà agbára àṣẹ ìmójúfẹ́ àríkú bàbá wa káàbọ̀.
Ẹ ṣé púpọ̀, ẹ kú ìmúlélọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ kú ìdí odimú.
Bẹ́ẹ̀ni.
Báwo ni Ọ̀yọ́túnjí ní àsìkò yìí?
Bẹ́ẹ̀ni púpọ̀.
Ọ̀yọ́túnjí wà dáadáa.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni, dájúdájú.
Kí ni orúkọ ẹni tí mò ń bá sọ̀rọ̀?
Bẹ́ẹ̀ni, dájúdájú.
Bàbá Ẹ̀mẹ́sẹ̀ Mobolaji.
Bàbá MSM Mobọ́lájí.
Bẹ́ẹ̀ni, ẹ̀rúkọ mi.
Iṣẹ́ wo ni ẹ̀yin ń ṣe ní Ọ̀yọ́túnjí? Kí ni ipò yín ní Ọ̀yọ́túnjí?
Iṣẹ́ wo lẹ̀ ń ṣe? What work, which work are you doing?
Oríṣi ọkọ̀, I'm a farmer.
Iṣẹ́ oko.
Iṣẹ́ oko lẹ̀ ń ṣe. Wọ́n dẹ̀ tún máa ń múyàn yíká ibí yìí.
Yíká Ọ̀yọ́túnjí.
Bẹ́ẹ̀ ni, àwọn ló máa, mo ti ṣe fídíò díẹ̀díẹ̀. Àwọn ló mú mi yíká, wọ́n dẹ̀ fi ibi Ògún fún ibi Ògún wọ́n fi hàn mí, Ọ̀ṣun, gbogbo ẹ̀ ó pé síbí.
Gbogbo ẹ̀ lẹ ti send sí mi yẹn àbí?
Mi ti send ẹ̀ tán. Mo ṣe fẹ́ ṣe gbogbo ẹ̀, màá send ẹ̀ sí yín, màá send yòókù sí yín.
Ẹ send ẹ̀ sí mi. Ẹ mo fẹ́ béèrè lọ́wọ́ wọn, ó dàbí pé wọ́n níṣẹ́ àgbẹ̀ ni wọ́n ń ṣe ní Ọ̀yọ́túnjí, pé wọ́n lóko ń tán dá ń bẹ̀ yẹn dáadáa.
Wọ́n láwọn lóko táwọn ń dá ọ níṣẹ́ míì tó ń ṣe pàtó ń bì ibi iná kan ń bójútó. So mo ní lucky láti kọ́ tó mú mi yíká torí àwọn kan ti gbọ́kọ̀ wá, wọ́n jẹ́ Naija. Mo pàdé wọn lẹ́nu ọ̀nà, so wọ́n yí wọ́n ní kán padà because ọba tó kú wọ́n mọ̀nù wọn lọ́wọ́.
Ok, ọba tó wà
So jẹ́ káwọn yẹn wọlé. Ṣùgbọ́n àwọn òyìnbó kan wá, èmi náà dẹ̀ rìn sásìkò, so wọ́n wá mú èmi yíká. So mo wá ní àǹfààní rèé fún mi sí ẹ̀yin pẹ̀lú iṣẹ́ tẹ̀ ń ṣe
Bẹ́ẹ̀ni.
pé kí n ṣe ẹ gbogbo ilé pẹ̀lú yín. Mo dẹ̀ ti fún wọn ní nọ́mbà yín, mo dẹ̀ ti fún wọn ní YouTube ní yín kán máa wò yín.
God bless you, Mr. Bamidele láti California lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Àánú Olódùmarè ò ní fi ń sílẹ̀ o. Irinṣẹ́ yín ò ní dojú ìjà kọ ẹ́ lágbára Ọlọ́run. Ẹ kórè kórè òkè òkun wálé wá bá wa láṣẹ Èdùmàrè. Inú mi dùn sí. God bless you. Ẹ ìṣókí lọ́bọ̀ oge lórí ilé yìí náà mo fẹ́ ṣe. Ẹ make sure pé like, kẹ́ follow page mi lórí Facebook, Awikonko TV, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV, Awikonko TV. Ẹ wá ní nǹkan pàtàkì tẹ́ ẹ fẹ́ kájọ sọ, ẹ já sọ lórí WhatsApp, +2349048519362, +234.
904 851 9362. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nimẹ́ni, àjò àṣẹ o.
Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide, ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba, ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, ẹgbẹ́ tó ń gbé àṣà àtiṣe Yorùbá lárugẹ, ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 80 53270136, tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +1 704 891 2729. Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.